Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho town pátápátá, ohun kan tí mo fẹ́ jẹ́ kí ẹ mójútó báyìí. Èmi ò fẹ́ sọ̀rọ̀ yìí nínú interview tí àwọn tí wọ́n wá ṣe interview fún mi nípa ọ̀rọ̀ Gumi. Mi ò fẹ́ sọ jáde tẹ́lẹ̀. Mo fẹ́ pe àwọn tó jẹ́ ká pè sákìyèsí ní Ìgbòho town ní ẹ̀yìn ni. Ṣùgbọ́n lẹ́yìn tá a ṣe interview yẹn tán, tí a sì gbé interview yẹn bọ́ta, a padà rí i pé ènìyàn kan comment síbẹ̀. Ó wá ń sọ wípé kí là ń bother fún lórí ọ̀rọ̀ Gumi. Ó ṣe sọ nìyẹn. Ó ní, "Why are we bother ourselves on the issue of Gumi?" Lórí feedback àwọn comment tá a rí lẹ́yìn ìgbà tá a load interview yẹn tán, pé Gumi ó kọ̀ is just a distraction to Yorùbá nation. Well, mi ò fẹ́ sọ̀rọ̀ lòdì sí ẹni yẹn náà, ṣùgbọ́n bí gbogbo yín ṣe ń sọ nìyẹn, ẹni tàbí tí yìí bá ṣe ẹni, "Why are you bother?" At the end of the day, wọ́n máa pa wọ́n. Olúwa ní kí n sọ fún yín, gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho pátá, ẹ̀yin tẹ́ wà ní Ìgbòho, Ìgbòho town, ẹ mójútó gbogbo camp yín dáadáa, nítorí pé Gumi, ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ohun tó Olúwa sọ fún wa, mi ò mọ ohun tó sọ fún wòlíì mi o, ṣùgbọ́n ohun tí Olúwa sọ fún èmi ni pé gẹ́gẹ́ bí ohun tí Gumi ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó fẹ́ jẹ́ kí Ìgbòho gangan òòṣà, ó fẹ́ jẹ́ kó máa gbọ́ ohun ìbànújẹ́ nípa Ìgbòho town. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. So therefore, mi ò wá mọ ohun ìbànújẹ́ bí kò ń ṣe pé kí ó fẹ́ jẹ́ kí àwọn Fúlàní ya síbẹ̀, kí wọ́n pa àwọn èèyàn dànù sílẹ̀, kí wọ́n máa mú bad message lọ fún Ìgbòho òòṣà níbi tó wà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin jagunjagun, kò ń ṣe ẹjọ́ tá à ń rò, kò dẹ̀ ń ṣe ẹjọ́ tí ẹ̀ ń rò, ẹ tẹ́ ń bọ́ síbi signboard. Gumi ti wá ṣe tiẹ̀, ó ti lọ. Ẹ̀yin ní kẹ́ ẹ di camp yẹn mú o. Ẹ lọ di camp yẹn mú. Ohun tó Olúwa ní kí n tètè sọ fún yín nìyẹn. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ ká má sọ síta, but ohun tí bọ̀bọ́ yẹn sọ, òun ló jẹ́ kí n wá ṣe fídíò yìí padà. Èèyàn máa ní kó má bother, nǹkan dẹ̀ ń bàjẹ́. Ẹ don't bother, distraction. Ṣé distraction nìyẹn? It is not a distraction. Ṣé gbogbo yín, mo máa ń sábà ń sọ fẹ́ lómi kó tó comment lórí ọ̀rọ̀ mi, ronú dáadáa, nítorí kò sóhun tí mo wá tá wá sọ. Mi ń ṣe ènìyàn mi mọ́ o, mo ń sọ, mo dẹ̀ ń tẹnu mọ́. Bẹ́ẹ̀ náà ni mi, ẹlẹ́ṣẹ̀ ni mi, ṣùgbọ́n kò sóhun tí mo wá tá wá sọ tí n bá tí béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé kí n sọ, tóun náà dẹ̀ sọ pé kí n sọ, mi kì í sọ ọ̀rọ̀. Nǹkan tí mi ò ṣe ń tẹ́ nìyẹn. Tí n bá dárúkọ èèyàn nínú fídíò mi, Ọlọ́run ló ní kí n sọ o. Mi ò dẹ̀ ní tẹ́. Pé èèyàn yẹn bá lóun gbógun, ẹ máa pé ó máa tẹ́, ó máa tẹ́ ń tà. Pé Olúwa ló ní kí n sọ, kí n ṣe mi. Ṣé fídíò yìí ò ní pẹ́, kékeré náà ní, short video ni. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho town pátá, ẹ jọ̀ọ́, ẹ lọ guide gbogbo territory yín yẹn pátá. Tó pé Olúwa ló fi ìran yẹn wọ̀n wá. Ohun tí Gumi fẹ́ ṣe ni pé o, kí wọ́n máa fi lẹ́tà ìbànújẹ́, ó fẹ́ kó máa fi lẹ́tà ìbànújẹ́ ránṣẹ́ sí bàbá wa Sunday Igboho pé sórí àwọn tí storm ilé yín, àwọn tí storm àdúgbò yín, àwọn tí storm Ìgbòho town. Ẹ lọ mójútó. Ṣùgbọ́n a wà nínú àdúrà, a sì wà nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ ó ṣe é ṣe. Kàkà kó ṣe é ṣe, A máa mú gbogbo wọn hands down ni. Ṣẹ̀yọ́ ọmọ Ìgbòho town, ẹ̀yọ́ ọmọ Ìgbòho city, ẹ lọ mójútó area yẹn. Ohun tó Olúwa ní kí n sọ fún yín nìyẹn. Ìwọ kò bá wa ṣí ẹ̀ kó débi tó jẹ́ kó dé. Olúwa ló rán mi, nǹkan tó rán mi lèmi ń ṣe. Ẹ ṣé gan ni. Orúkọ tèmi ni Baba Confirm JP. Síbẹ̀síbẹ̀, mo tún ní kí n sọ fún yín, kò sí ohun tó ṣe Ìgbòho. Kókó lára Ìgbòho le. Bẹ́ẹ̀ ni, èèyàn kan bíi 1 million soldiers òun ni Ìgbòho. Ẹ má jẹ́ kéèyàn kan po ẹ̀kọ́ ìbànújẹ́ fún yín. Kókó báyìí lára Ìgbòho le. Ẹ ṣé gan ni. God bless you. Have a wonderful night.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.